Ah, ojú àwọn aṣebi ti ń hàn o, ojú àwọn aṣebi ti ń hàn o, ojú àwọn aṣebi ó ti ń hàn. Ẹ lólùfẹ́ mi, ẹ má bínú pé mi ò tiẹ̀ kí ń gbà tí wọ́n kọ́ wọlé. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tó ń wò mí nílé lóko lẹ́yìn odi. Ẹ ojú tẹ fi ń wò mí ò ní fọ́ lágbára Èdùmàrè, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni etí tẹ fi ń gbọ́ mi ò ní di. Ẹ kúkú ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ ò ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ojú àwọn aṣebi ti ń hàn o, ojú àwọn aṣebi ó ti ń hàn o. Ẹ má bínú pé fídíò yìí pẹ́ díẹ̀ kí n tó release ẹ̀ fún yín, ẹ tó ti tóbi jọ́ 2 síjọ́ 3 báyìí. Tí ẹ bá rántí pé nígbà tí Mohbad pé ọdún kan tó jáde láyé, àwọn kan kóra wọn jọ, wọ́n ní àwọn ń dín àkàrà fún Mohbad ní orúkọ Wùnmí. Tí ẹ bá gbàgbé pé mo ṣe fídíò jáde fún, mo gbé fídíò jáde kan fún ní ìgbà yẹn. Yáà, ṣé wàá rí gbogbo àwọn tán ní wọ́n kóra wọn jọ tí wọ́n ní wọ́n ń dín àkàrà fún Mohbad yẹn? Àkàrà Mohbad kan ni wọ́n ń dín o. Ọlọ́run, àkàrà Mohbad kan ni wọ́n ń dín. Ibi tẹ́ ẹ ti máa mọ̀ pé àkàrà Mohbad òun kan ni wọ́n ń dín, òun ni wípé nínú wọn bẹ̀ tó pe rẹ̀ ní abiagba, torí mi ò lè pe irú ẹni bẹ́ẹ̀ ní abiamọ, abiagba, abiagba òun náà máa ń pe irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ jáde, ó dẹ̀ sọ gàdàgbà gàdàgbà tá a dẹ̀ gbọ́ báyìí tó ní ṣé Mohbad ló máa kọ́kọ́ jáde láyé ni, àtùkùtùkù Mohbad lọ́nà ọ̀run. Ẹ jọ̀ọ́, ní ilẹ̀ Yorùbá, ìbéèrè mi àkọ́kọ́ ni wípé ṣé òkú tí wọn ò bá tí ì sin, ṣé wọ́n máa ń dín àkàrà ẹ̀? Kódà kó jẹ́ àkàrà ọjọ́ 8 ni, kó jẹ́ àkàrà ọ̀sẹ̀ kan ni, kó jẹ́ àkàrà oṣù kan ni, kó jẹ́ àkàrà 41 days ni, kódà kó jẹ́ àkàrà ọdún kan tá à ń sọ̀rọ̀ ẹ̀yìn náà ni, ṣé wọ́n máa ń dín láì tí ì sìnkú? Ṣebí náà ní ẹ̀yìn ìsìnkú là ń jàkàrà nílẹ̀ Yorùbá. Tèmi ti wá, tèmi ti gbọ́ o, ládẹ̀tíjọ́ tèmi ti gbọ́njú ní ilẹ̀ Yorùbá, èmi ò tí ì ríbi tán ti ń dín kàrà òkú tí wọn ò tí ì sin rí. Ṣe rí i pé àwọn tó pera wọn ní abiagba yìí, wọ́n lọ ń dín àkàrà ní ọjọ́ tá à ń sọ yìí? Kò wá sí nǹkan tó wá dùn mí bí ó ṣe pé arábìnrin yẹn tún wá lanu gbàgà, ó ṣẹnu gbògò, ó wá ní ṣé Mohbad ló máa kọ́kọ́ kú ní àtùkútùkú ẹ̀ lọ́nà ọ̀run? My question is, ṣé tó bá jẹ́ pé wọ́n ni ìwọ tó sọ̀rọ̀ yẹn, tó bá jẹ́ pé wọ́n ni irú ẹ̀ ṣẹlẹ̀ sọmọ ẹ̀, èmi ò gbàdúrà kí irú ẹ̀ ṣẹlẹ̀ sọmọ ẹ̀ o, mi ò gbàdúrà ẹ̀ sí ẹ o, torí ní agboolé titi wa, lọ́dọ̀ titi wa, oore la máa fi ń sun oore, a kì í fi kà sànkà. Bí kà bá ṣe hùwà ká tiẹ̀, àwa máa ń fi kálẹ̀ fọlọ́hun ni, kọ́lọ́hun ṣe ìdájọ́. Àwọn òfin ìkà, a kì í fi san ìkà, oore la máa fi ń sun oore. So èmi ò ní rò pé nǹkan tó sọ ẹ kírú ẹ̀ ṣẹlẹ̀ sí ẹ, èmi ò ní rò bẹ́ẹ̀ sí ẹ. Ìwọ àtọlọ́hun lẹ́lẹ́jọ́. Ṣé tó bá jẹ́ pé wọ́n ni irú ẹ̀ ṣẹlẹ̀ sí ọ̀tá ọlọ́mọ ẹ̀, kẹ́nìkan wá sọ pé àtùkùtùkù ọmọ ẹ lọ́nà ọ̀run, ṣé inú ẹ lè dùn sí? Èmi náà mọ̀ pé inú ẹ ò lè dùn sí, inú ẹ ò lè dùn sí. The answer is no, inú ẹ ò lè dùn sí. Ok, ṣé wàá rí obìnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó ti wá jáde síta o, ó ti wá ké gbàǹjarè síta, ó ti ń bẹ gbogbo àwọn ọmọ Nàìjíríà, ó ní kán foríjì òun, àṣìṣe ọ̀rọ̀ ni, òun sì sọ ni, òun ò mọ̀gbà tó jábọ́ lẹ́nu òun, bóyá wọ́n lù ní gbóngbó lẹ́nu ni kí ó tó sọ, àbí wọ́n kiri gbóná bọ̀ lẹ́nu tó fi sọ bẹ́ẹ̀. Ó ti ń bẹ̀ yín o, ẹ̀yin lólùfẹ́ mi, ẹ̀yin lólùfẹ́ Justice for Mohbad. Arábìnrin yẹn ti jáde o, arábìnrin yẹn ti jáde, ó ti ń ké, ó ti ń kígbe ẹ̀bẹ̀ yẹn, ó ti ń ask for forgiveness. Bóyá òkú Mohbad ti ń torment ẹ̀, who know? Bóyá òkú Mohbad ti ń gbá lẹ́nu gbà gbò gbà gbò, I don't know, because mo mọ̀ pé tí irú obìnrin yẹn tó fi jáde, tó fi wá confess, tó fi ń tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, a jẹ́ pé something must happen to her. Yeah, definitely something must happen to her. That is why she came out and asked for forgiveness. Something must happen. Ó ti jáde o, ó ti ń bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ o, ó ti ń bẹ̀bẹ̀ fún ọ̀rọ̀ tó sọ o, pé òun ti kó jẹ o, òun ò mọ̀gbà tó jábọ́ lẹ́nu òun, òun ò mọ̀gbà tóun sọ bẹ́ẹ̀ o.
Ẹ̀yin olólùfẹ́ mi, kí lẹ rí sí ọ̀rọ̀ tí arábìnrin yìí, ìwà tàrábìnrin yìí hù àti ẹ̀bẹ̀ tó padà wá bẹ̀? Kí lẹ rí sí lábẹ́ comment section? Ẹ jọ̀ọ́, ẹ fi èrò ọkàn yín hàn. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi èrò ọkàn yín hàn ní abẹ́ comment section, mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an. Gbogbo yín náà kọ́ ni mo lè dá lóhùn tán, èèyàn pọ̀. Mo ń ka gbogbo comment section gbogbo yín o. Gbogbo yín pátápátá ni mo ń ka gbogbo comment section yín ní kọ̀ọ̀kan. Mo dẹ̀ gbàládùra fún yín pé ọwọ́ tẹ́ ẹ fi ń type yẹn, ẹ ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Ọwọ́ tẹ́ ẹ fi ń type, tẹ́ ẹ fi ń tẹ comment section yẹn, tẹ́ ẹ fi ń write comment section yẹn, ẹ ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Ọwọ́ yẹn, owó lẹ máa fi gbà lágbára Èdùmàrè. Owó lẹ máa fi gbà títí ọjọ́ ayé yín. Ẹ ní fi gbọ́mọ sí, ẹ ní fi gbọ́ ohun burúkú, kódà ẹ ní fi bẹ̀bẹ̀ burúkú sọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀bẹ̀ ọwọ́ ẹ̀bẹ̀ tẹ́ bá ń ra báyìí, ọwọ́ yín báyìí tẹ́ bá fi ń ra ọwọ́ báyìí, ọwọ́ ẹ̀bẹ̀ pé, "Ah, Olúwa ò ṣe, Olúwa ò ṣe, Olúwa ò ṣe," òun lẹ máa sọ. Ẹ ní sọ pé, "Ah, Olúwa ò ṣe ṣèyí fún mi." Olúwa ò ṣe, òun lẹ máa fi tọrọ. Ẹ dẹ̀ ní rí òun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo yín ni mò ń ka comment section yín pátápátá, àti gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi náà. Ẹ kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Orí ò lè dá dúró, kò lè ṣe. Torí bá ń lọ báyìí, kò sí, ó máa mì ní ẹ, ó máa mì náà ni. Ẹ kò lè ṣe. Gbogbo èèyàn náà kọ́ ló máa nífẹ̀ẹ́ èèyàn náà tán. Àwọn kan wà tẹ́ pé ara wọn kọ òótọ́ ọ̀rọ̀. Ara àwọn tó kọ òótọ́ ọ̀rọ̀ yẹn náà, àwọn náà náà ń bú mi yẹn. Ẹ ṣé o. Gbogbo èbú tẹ́ ẹ bú mi kò dùn mí o, èmi fara mọ́. Àmọ́ tó bá jẹ́ pé èbú tọ́ sí mi, èpè tọ́ sí mi, ó kù òkò lọ́hùn. Èmi ò, kódà gan, èmi ò ní bú yín padà, mi ò dẹ̀ ní ṣépè fún yín padà. But ìdájọ́ tó bá tọ́ sọ́lọ́hun, ó kù sí yín lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Èèyàn kan ní òwò bíi tí èèyàn wà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, àtẹ̀yìn tẹ́ ẹ bú mi náà. Ẹ rí mi lẹ ṣe bú mi, ẹ wo program mi, òun ló jẹ́ kẹ́ ẹ bú mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo mọ̀ pé ńjọ́kan ńjọ́kan, nǹkan tí mò ń sọ ó máa yé yín. Ẹ̀yin náà, mo gbàládùá fún yín, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí. Ṣe bọ́wọ́ náà lẹ fi tẹ typing yẹn, ọwọ́ lẹ fi tẹ comment yẹn? Ẹ lágbára Èdùmàrè, ẹ ní fi gbọ́mọ sí, ẹ ní fi gbọ́mọ sí. Owó lẹ máa fi kà. Mo mọ̀ pé ńjọ́kan ńjọ́kan ṣá, tẹ́ ẹ bá ti ń bú mi, ẹ máa rò tọrọ nù nǹkan tí mò ń sọ ńjọ́kan. Ẹ Bíbélì ní òun ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kíni, bí kò ṣe kó ronú pìwàdà. Mo mọ̀ pé ẹ máa ronú pìwàdà ńjọ́ kan. Yá ọ̀rọ̀ yá yìí ló jáde yẹn sìn, ó ti jáde. Ìyá tó sọ wípé àtùkùtù kúkú Mohbad lọ́nà ọ̀run, ó ti jáde o, ó ti ń bẹ̀bẹ̀ o. Ẹ̀yin olólùfẹ́ mi, kí ni nǹkan tí ẹ rí sọ sí ọ̀rọ̀ ẹ̀? Ẹ fi sí abẹ́ comment section. Ṣé ó tọ́ sí ẹni ìdáríjì? Èmi ò mọ̀, but ẹ má ṣe gbàgbé pé Bíbélì náà sọ wípé òun ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ àbí kó ronú pìwàdà. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, Bíbélì ló sọ bẹ́ẹ̀. Tó bá wá deserve forgiveness, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jẹ́ kí n rí lábẹ́ comment section yín. Tí ò bá deserve forgiveness, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jẹ́ kí n rí lábẹ́ comment section yín. Ẹ ṣé gan, ẹ̀yin olólùfẹ́ mi. Mo tún gbàdúrà fún yín lẹ́ẹ̀kan sí pé ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ mi ò ní lágbára Èdùmàrè. Ẹ bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí fún àǹfààní àwọn tí wọn mọ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí woman yẹn tó sọ wípé àtòkútùkù Mohbad lọ́nà ọ̀run. So kán tún lè mọ̀ wípé ó ti wá padà jáde wípé kí gbogbo ọmọ Nàìjíríà fi oríjì òun, òun tọrọ àforíjì. Ẹ bá mi share fídíò yìí kí gbogbo wọn lè mọ̀. Kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Follow lásán ni. Ṣe rí subscribe lórí YouTube yẹn, kò yóò já yín lówó, wọn ò jáwó yín. Follow lórí Facebook, wọn ò jáwó yín. Subscribe lórí YouTube, wọn ò jáwó yín. Kẹ́ẹ̀kan tẹ́ni so a lè máa notify yín anytime tí n bá ti upload video. Gbogbo good good information tí n bá ń pass lórí platform yìí, ẹ lè máa jàǹfààní ẹ̀. Ẹ ṣé gan-an lólùfẹ́ mi, ẹ bá mi share fídíò yìí. Ire o, mo tún padà bọ̀.